Ojú oró, ẹ kú àlejò mi. Ọ̀síbàtà, ẹ kú àlejò odò. Gbogbo alákatakítí, ẹ kú àlejò ogun. Ojú oró, ẹ kú àlejò omi. Ọ̀síbàtà, ẹ kú àlejò odò. Gbogbo alákatakítí, ẹ kú àlejò ogun. Ògo ní fọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ ẹnu rere sí gbogbo ènìyàn. Mo gbàdúrà fún gbogbo ọmọ Nàìjíríà. Ẹ má jẹ́ á fòyà, ẹ má jẹ́ á jáyà. Ẹ kíyèsí, ẹni tí ò jẹ gbì kò ní kú gbì. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà, mo gbà ládùúrà, gbogbo ẹ̀yin olóòótọ́ olódodo tẹ́ ẹ jẹ́ alálàáfíà, lórúkọ Jésù, ẹ̀mí wa, ẹ̀jẹ̀ wa, ọmọ wa, ayáwó ọkọ wa kò ní bá ogun lọ, in Jesus' mighty name, amen. Mo wá rán yín létí ni, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin sheik, ẹ̀yin shehu, ẹ̀yin imam, ẹ̀yin àfáà tẹ́ wá ń jáde, tẹ́ ní ìjà ẹ̀sìn ló ń bọ̀, wọ́n fẹ́ dájẹ́ ẹ̀sìn lẹ̀ ni, tẹ́ ní Christian lọ́lọ́ ránṣẹ́ pé wọ́n láàbùrọ̀. Mo wá rán yín létí nítorí ìpẹ́ gbàgbé ọ̀rọ̀, torí pé alábòsí ni yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Alábòsí ni yín, ìran yín látòkè délẹ̀ ẹ lóòótọ́ rárá. Alábòsí ìka ènìyàn ni yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ jẹ́ ń fi ọkùnrin yìí hàn yín, Mufti Ìwó. Mufti Ìwó, ṣe mọ̀ wípé àwọn èèyàn l'Amẹ́ríkà náà wà lórí mídíà ni? Ṣe mọdún tí ránṣẹ́ yìí ti ń pe ogun pé kógun máa bọ̀ ní Nàìjíríà? Ogun dé tán, Mufti Ìwó, ó wá ń gbọ̀n létè, ó wá ń gbọ̀n lẹ́nu, ó wá ń sá kíjokíjo, ó wá ń da gbogbo ẹ̀lú mọ́ra wọn. Só ti gbàgbé nígbà tó gbé fúláàgì Islamic nation sókè, tó wọ́de Islamic nation? Ìwọ sọ pé rọ́ ni, kí n wá mú gbogbo fídíò ẹ̀ wá. Àbẹ́yìn tẹ́ ń wò yẹn, ẹ sọ pé rọ́ ni. Ìgbà tó ní ẹ fẹ́ Yorùbá nation, pé Islamic nation lẹ́fẹ́, Muslim country lẹ́fẹ́, ó gbé fúláàgì ẹ̀ sókè, ó pa àwọn èèyàn, ẹjọ́ ṣèwọ́de, apariwo, wọ́n ṣe bí aláìgbọ́. Gbogbo àwọn àgbà mùsùlùmí wà ń bẹ̀, wọn dá ọ lẹ́kùn, wọ́n ń tì ọ́ lẹ́yìn. Àtọba àti joyè nílùú Ìwó, wọ́n ń tì ọ́ lẹ́yìn. Ó tún fò fẹ̀rẹ̀, ó ṣe gàdà, ẹ tún gbé àwọn kan wá láti Arab, BSmen ni wọ́n ní bí Boko Haram ní. Ìgbà tá a rí tá a challenge yín, ẹni wọ́n wá gbẹ́ kànga ni, ẹni wọ́n ń ṣèrántí òkú ìyá wọn, wọ́n wá gbẹ́ kànga. Gbogbo ẹ̀ ló ní fídíò, gbogbo ẹ̀ ló lákọsílẹ̀. Lákòókò tí àwọn èèyàn ń pa àwọn èèyàn lọ́wọ́, lẹ gbà wọ́n lálejò, tẹ ẹni wọ́n wá gbẹ́ kànga ni. Ó tún bùṣe gàdà, ìwọ mufti kan náà, torí mo gbàgbọ́ pé òun la gbẹnusọ yín lẹ̀ Yorùbá. Ẹni bọ̀tán bá pè ní mufti, òun la gbẹnusọ yín, òun ló ránṣẹ́ sí ogun pé kógun máa bọ̀. Ẹ̀lúlú ni tó fẹnu ara rẹ̀ pé òjò tí kò mọ̀ pójò sì máa pa òun náà. Palestine ń jà lọ́wọ́, ó tún gbé fúláàgì Palestine, ó tún ṣèwọ́de Palestine ní Nàìjíríà. Ìjọba dẹ̀ wà nílùú, wọn rí nǹkan kan ṣe sí i. Ó tún bùṣe gàdà, ó tún jáde, ó ní kí wọ́n lọ máa kọ́ gbogbo ọmọ ilé kéwú àtàfà kan, lọ máa kọ́ wọn níbọn yíyìn, kán dẹ̀ máa kọ́ wọn bí wọ́n ṣe ń wẹ̀dò, wípé ẹ fẹ́ jagun. Ìwọ yìí ló ń kọ́ lẹ́tà sógun láti ẹjọ́ yìí, só yẹ kó sáfógun ni? Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ti máa mú yàn bíi mẹ́ta, méjì mẹ́ta wá nínú yín tó ti ránṣẹ́ pogun lọ́jọ́ tó ti pẹ́. Christian wá dákẹ́, àwọn ọba yín jagun. Ìkànnì tá a bá dúró, àwa bá ń gbà ní ànága sí àbí kí náà ti ànágún sí àbí burúkú ẹ̀ ṣe ń jẹ́. Sọ yẹ kán lọ ránṣẹ́ pé ààrẹ Amẹ́ríkà? Àwa kọ́ la ránṣẹ́ pé, Christian kọ́ ló ránṣẹ́ pé. Tádùn àwọn ọba gbẹ̀ ní Kristi ò ní lọ wọnú wọn l'Amẹ́ríkà lọ, kí wọ́n mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bì. Lára gbígbàdúrà ní tẹ́ ẹ̀ bá mọ̀. Now, ó tún bùṣe gàdà lẹ́yìn tó kó tó ní kán kó bọn, bóyá ti rà bọn jọ ní oníkan mọ́ tafà kan mọ́ lo rọ́bà, wípé ogun jíjà yìí, ogun ìbọn ni. Àwọn ò sì mọ̀ pé ń dáná ogun lábẹ́lẹ̀, àmọ̀ pé ń dáná ọ̀tẹ̀, àmọ̀ pé ń dáná wàhálà. Ọwọ́ bọ́ta nísìnyí, òun pariwo wípé national resources wa náà fẹ́ wá gba, ọrọ̀ ajé wa náà fẹ́ tójú bọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ ti pogun látijọ́ nǹkan, só mọ̀ pé yóò àfẹ́tì ọrọ̀ ajé wa? Ẹ̀yin lẹ pogun tẹ́ ẹ sáfògùn, ẹ̀yin lẹ pọ̀ tẹ́tẹ́ bí sẹ́yìn. Ẹ bá mọ̀mọ́ o, ẹ bá mọ̀mọ́ pé Kírísítẹ́nì yóò sẹ́yìn, ẹ bá ti jáwọ́ lọ́rọ̀ Kristi o, ẹ bá ti jáwọ́ lọ́rọ̀ wa. Àsẹ̀yìn, ẹ̀yin lálákatakítì, ẹ̀yin lẹ gbogbo bí tẹ́ ẹ wà láyé kò sí àlàáfíà níbẹ̀, wàhálà àti ìdààmú ni lọ́jọ́ gbogbo. Wọ́n ń pa kúkú, wọ́n ń pa gígùn. Mo sì ń bọ̀ bóyá ní episode mi màá fi fídíò kan hàn wá. Mo lè má lè sọ ẹ̀tàn torí Facebook, ọ̀pọ̀lọpọ̀ náà ló ti rí níbi tí wọ́n ti gbé odidi géńdé sí àárín ọ̀nà, tí wọ́n mú ní pàpàǹkókó, tí wọ́n dẹ̀ gbé ọ̀bẹ sí lọ́rùn, tí wọ́n dẹ̀ ń pariwo Allahu Akbar. Ṣé Allahu Akbar yẹn ṣé eriwo yà ni àbálẹ́lúyà? Ẹni kì í ṣe mùsùlùmí Nàìjíríà ni wọ́n dẹ̀ ń yà, wọ́n tún sẹ́ndì ẹ̀ sí wa, inú yín dẹ̀ ń dùn, ẹ dẹ̀ ń pariwo Allahu Akbar. Aláwo la mẹ̀jẹ̀, aláwo ní mẹ̀jẹ̀mẹ̀jẹ̀. Tẹ́ bá pé wọ́n ń pa mùsùlùmí náà, fine, wọ́n ń pa oníṣẹ̀ṣe, wọ́n ń pa mùsùlùmí, wọ́n ń pa Christian. Bá Amẹ́ríkà bá ń bọ̀ wá gbèjà wa, gbogbo wa ní ọjọ́ gbèjà. Tó bá ń bọ̀ wá jẹ wá níyà, gbogbo wa náà láàjọ jìyà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ nígbà tó ṣe ti Palestine, mo kọrin kan fún ẹ ńgbà yẹn tó bá gbàgbé ẹ. Ńgbà tẹ́ ṣe ti Palestine, tẹ́ ń gbé àsíá káàkiri, tẹ́ ní Nàìjíríà ẹ báàkì Palestine, gbogbo ayé ń pariwo fún ẹ pé mufti wo má dá wàhálà lẹ̀. Mo wá sọ fún ẹ pé àrọ́ tó lójú tó létí tó ń dìtẹ̀ mára àdúgbò wípé kógun ó dé, ẹ má bá wí, ẹ má bá jà o. Bógun bá dé, arọ́ láti ìbọn tẹ̀ lọ. Bógun yẹn bá dé, yóò kàn wọ́n náà, kò síbi tẹ́ ẹ lè sáwọ̀ gbogbo yẹn pátápátá. Èmi gbàgbọ́ pé eléyìí ní solution. Ìjọba wo rí solution sí herdsmen, kidnapper, Boko Haram, gbogbo àwọn tó wà ń bí pátápátá tí wọ́n jẹ́ kí ní mùsùlùmí ni, Islamic ni gbogbo àwọn tó ní atrocity lọ́wọ́. Oníṣẹ̀ṣe wo ló form group terrorist? Christian wo ló form group terrorist ní Nàìjíríà bí? Kí ló dé? Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ bá ọpọlọ yín sọ̀rọ̀, ẹ wá ń wà wá wí, ẹ sọ pé ìlú tó bá ti lẹ́sìn kíní kankankan, ìjẹ̀sìn kọ́ leléyìí, ìkà òníyín. Mufti ọdẹ tún lẹ́nu wípé tẹ́lẹ̀bọ àti Christian bá ṣèlú, àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀, tí ó máa ṣẹlẹ̀ ní gbogbo tó kà á lẹ̀ yẹn, èwo ni ò ṣẹlẹ̀ báyìí? Èwo ni ò ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́yìn mùsùlùmí ń ṣe Muslim Muslim ticket? Èwo ni ò ṣẹlẹ̀ nú ẹ̀? Èwo làlàáfíà wà ń bẹ̀? Yóò dára fún wa. Ẹ jọ, mo tún ń bọ̀, mo tún ń bọ̀, ẹ máa bá mi pín eléyìí, yóò dára fún gbogbo wa in Jesus mighty name. Akí ẹ káàbọ̀, ààrẹ ilẹ̀ Amẹ́ríkà àti gbogbo wọn tó bá kù. China tó ló ń bọ̀ wá gbìjà wa, ibi tí wọ́n tà wá sí gangan nìyẹn. Àwa kọ́ ló ń bọ̀ wá gbìjà, ó fẹ́ wá defend àwọn ọrọ̀ ajé ẹ̀ tó wà ń bí ni. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ṣé China mọ̀ kó máa gbìjà wa táwọn kan fi ń gbẹ́ helicopter, tí wọ́n ń gbé helicopter lọ sínú igbó, tí wọ́n fi ń pín nǹkan ìjà ogun, tá a dẹ̀ ń rí live tí kò sí nǹkan kan tá a rí ṣe sí. Mo kí gbogbo ọmọlẹ́yìn Kristi, mùsùlùmí òdodo tó ní humanity nínú, tó sì tún ní love nínú, tó ní peace nínú. Mo kí yín, Muslim with humanity, peace and love. Mo kí yín, ẹ̀yin tí ẹ ò gbé ẹ̀sìn lórí, tẹ́ ẹ fi ẹ̀sìn yín lẹ̀kẹ́ lọ máa tan ìdí ẹ̀sìn míì wò, tó fi wá di pé túlétúlé ti tọ́ bọ̀kú lójú. Ìyẹn ni wàhálà tó ń ṣẹlẹ̀ lórí mídíà. Mo kí ẹ̀yin tó jẹ́ wípé ẹ ní ìwà ẹ̀tọ́ ọmọnìyàn lára. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá, àkú ọjọ́ méjì jọ mẹ́ta, yóò dára fún wa, ojú òní tiwa. À ń súnmọ́ ọdún, ọdún súnmọ́ wa, lórúkọ Jésù kò ní bá wa nínú sàárè. Bó ṣe máa rí nìyẹn in Jesus mighty name. Kánkànkan ni mo fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Ìpè ti pọ̀ jù, àwọn tó ń pè mí lábẹ́ aṣọ ọ̀rọ̀ àròjà àti ọmọ wa Noah Ìsìkẹ̀ ẹ mọ̀ dá sí i. Mo wá wò wípé ipò gẹ̀rẹ̀jẹ̀ là á bá gbà, ẹ jẹ́ ká kọ́kọ́ fojú sílẹ̀, tójú bá dẹ̀ dẹ́jú dáadáa yóò padà rí mú. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Noah Ìsíkẹ̀lẹ̀ Àdèyí, mo kí ẹ gidi gan, òkú iṣẹ́. Olúwa bá mi tiẹ̀ lẹ́yìn, kò ní tiẹ̀ lójú.
Ọ̀rọ̀ àgbà lọ̀rọ̀ mi, tí ò bá ṣẹ lóòrọ̀ yóò padà ṣẹ lọ́jọ́ alẹ́. Tó o bá gbàgbé ńgbàrin àjò yìí bẹ̀rẹ̀, mo ní ẹ jẹ́ ká tì í lẹ́yìn dáadáa. Bó sì ń padà bọ̀ wá bá wa Kìrìsìtẹ́nì gangan gan, ibi kùdìẹ̀kudiẹ wá kù sí, ó sì máa tú. Ọ̀pọ̀lọpọ̀ gbọ́ngbà yẹn wọ́n tú síbòmíì. Ọ̀pọ̀lọpọ̀ gan-an ni wọ́n ń dàbí ẹni pé wọ́n ń fún nímọ̀ràn pé àṣà fún bàbá takú ti Jésù yẹn o. Àwọn èso nígbàgbọ́ tó jiná, ìgbàgbọ́ kò gbóná kò tutù ni wọ́n gbé dání o. Fine, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, but èmi sì ń kí ẹ lẹ́yìn, mo sì ń tì ẹ lẹ́yìn, mo sì ń gba tiẹ̀. Bí ò bá sí irú rẹ̀, wọ́n bá dojú aláṣọ funfun bolẹ̀, wọ́n bá dojú Kìrìsìtẹ́nì bolẹ̀. Ìwọ la rí bíi scholars. Èmi tiẹ̀ ti ń ṣe é bọ̀ bí ó ti lé ní ọdún kan àbí díẹ̀ kò tó wọlé wá. Ìgbà tá a dẹ̀ ti ríra, mo sọ fún ẹ pé ẹ carry on, mo wà lẹ́yìn yín. Tá a bá ti wá ń dàgbà kọjá bàǹtí onírù, a máa ń filẹ̀ díẹ̀díẹ̀ fọmọ ẹni. Inú mi dẹ̀dùn pẹ̀lú ibi tó bá ní báṣẹ́ dé pẹ̀lú àwọn alákatakítí tí wọ́n fi tí wọ́n lẹ̀, tí wọ́n lọ ń tọwọ́ bẹ̀sìn ẹlẹ́sìn lójú. Nú àìsíkẹ̀ mo kí ẹ. Ó ń kan ni mo rí wí sí ẹ ní gbogbo ọ̀nà tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ máa kíyèsí. Inú mi dùn pé wà lálẹ́ funfun, ẹnikẹ́ni ò dẹ̀ lé ẹ kúrò níbẹ̀, ọ̀tá ò dẹ̀ ní sí ẹ lẹ́sẹ̀, ó jagun àjàyè. Gbogbo áńgẹ́lì kọ́ ló ṣubú. Gbólóhùn kan tí màá ní kó mú dání nìyẹn. Gbogbo áńgẹ́lì kọ́ ló ṣubú. Ẹnìkan pé gbólóhùn yẹn, mo rí i pé ó ń dùn ẹ̀hún fún lésì padà bí ẹni pé wọ́n ń bá kàrójà. No, gbogbo áńgẹ́lì, even tí ò sínú Báìbù, kọ́ ni wọ́n ṣubú. Yóò dára fún wa. Mo wá bọ́ sọ́dọ̀ àròjà, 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 àròjà. Ó dẹ̀ dojú tì gbàgbọ́ Kérúbù àti Séráfù. Ọmọ dojú tì gbàgbọ́ wa gan o. Kí ni máa ń ṣe wá náà wá lásọ funfun? Kí ni ń ṣe yín náà ẹ̀yin ọ̀dọ́? Kò tẹ́ ń sẹ́yìn ọ̀dọ́ nìkan, ẹni tó tún jẹ́ bàbá aládùúrà yín, ìsì ẹ́mínẹ́ǹsì bàbá aládùúrà yín, ìgbà tán náà ṣàṣìṣe tá a bẹ̀rẹ̀ sí kọ̀rẹ́ẹ̀tì wọn, ìlérí ogun, ìlérí ìjà làwọn náà ń lé. Tán bá pàdé takú Jésù yẹn, wọ́n á pa ni, wọ́n á lù ní. Mo dẹ̀ dúpẹ́ pé àjọ ń pàdé one on one. Ọlọ́run ò jẹ́ kí ìhàlẹ̀ yẹn kó lè wá sí nǹkan kan. Àròjà, kí ló rò pé ó gbé dání? Kí ló rò pé ó ń ṣe? Ó dẹ̀ ń contradict ara ẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ó sọ níbì kan wípé orúkọ Ọlọ́run tó ń fún àwọn èèyàn yẹn, wọn à ní lè máa lọ ilé wòlíì mọ́, wọn á máa ṣègbàlà fún ara wọn. Now ó tún wá lọ sọ níbì kan, màá play ìkan fún ẹni tí wọn náà gbọ́, kó gbé símú, kó sọ́sọ́wọ́, kó gbé símú, kó wò bó ṣe rùn sí. Ẹ̀yin alóore, ẹ̀yin aríran bolẹ̀ wà, ẹ wá gba orúkọ yìí, orúkọ yìí ní ṣé orúkọ yẹn ni wọ́n fi ń ríran? Nítorí Ọlọ́run láàrin èmi àti ẹ, sáré kí wọn náà gbọ́.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, hallelujah. Gbogbo ẹ̀yin alóore, ẹlẹ́mìí, aríran, ẹ wá bí ẹ wá gbọ́ ọ̀rọ̀. Mo ti fún wa ní orúkọ màlẹ́kà tí a máa ń lò fún agbára ìríran, ìgbóhùn àti èdè, tí ṣe Jàwájáwá Kàbírù bìtìtìjà. Ṣùgbọ́n mi ò tí ì rìlíìsì bí a ṣe lò pẹ̀lú Miss Paris. Gbọ́ mi sà, èmi ìyìn tí máa sọ fún ẹ, gbà mí gbọ́ nǹkan tí mo ti ṣe, ní tá a ti ṣe táwọn yẹn ti lò tí wọ́n rẹ̀ ti mú testimony wálé lórí mi. N tó kàn kù sí ọwọ́ tiẹ̀ ni pé kó farabalẹ̀, kó gbọ́ ẹ̀kọ́, kó wá kọ́ ẹ̀kọ́, mú báírò, mú ìwé, kó wá kọ́ ẹ̀kọ́. Màá host master class nípa orúkọ màláìkà àti àkójọpọ̀ orúkọ àwọn áńgẹ́lì. I have my students. Ìjọba ìjẹ́ pé mo ti jáde kó nu group yẹn bọ̀, máa ṣe padà wọlé padà síbẹ̀.
Àròjà àti gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo bàpábàpá panpanpanjà rẹ̀, ńbo ló ti wá? Áńgẹ́lì wo ló ń jẹ́ bẹ́ẹ̀ tó ló fẹ́ fún àwọn alóore? Èyí tó tiẹ̀ sọ pé ó fẹ́ fún àwọn èèyàn, wọn á lè máa ṣèṣẹ́gun fúnra wọn, wọn á máa ní testimony. That's another thing. So wá rí ibi tó tiẹ̀ ti wá ń kòkò, ó ti ń ba Séráfù lójú jẹ́, ó ti wá bu ẹ́ lọ́wọ́, ó ti sùn ẹ́ lọ́wọ́, wọ́n ti correct ẹ, ó lè gba correction, ọba wa dákẹ́ jẹ́. Number one, ọwá ń lérí ogun, ń lérí ìjà. Ò ń sọ fún Ezekiel Ìbásíjọ́ ń sọ̀rọ̀ yìí, nǹkan ó ti máa ṣe é lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ nìkan ló máa para wá nù àwọn méjèèjì. And you call yourself a prophet. Prophet Ọlọ́run dẹ̀ ní ẹ́. Ibikíbi tó bá ti pàdé ẹ̀, ó máa lù ú ni, ó máa ṣe kínní ni. Ah, ah.
One on one is allowed. Mo ṣáà ń wo oríṣi program ẹ lóríṣiríṣi, àwọn èèyàn kan ti wá ń dá wa lóhùn. Wọ́n mọ̀ pé àwọn èèyàn kan sórí Ezekiel ò kí ń sọ̀tà ẹ̀, àwọn tó ń fún ẹ lẹ́sẹ̀ Bíbélì, àwọn tó ń correct ẹ wípé n tó ṣe da, àwọn gangan lọ̀tá ẹ, if you don't know. Wọ́n tún ti wá sọ ẹ débi pé ẹ Mósè Ajagunmakadi ló ń jẹ́, ẹ Àjàyí Akíntóbi kìnní kan ló ń jẹ́, Adéọlá Àmímọ́ kìnní kan ló ń jẹ́. Ǹjọ́ gbọ́n tí bàbá alálàwí ń bẹ̀ yẹn? Ǹjọ́ wọn kó ó ti fọṣẹ yí wa? Bàbá alálà ní Mósè tẹ́ ń sọ yẹn kì í ṣe Mósè inú ti Bíbélì táwọn mọ̀. Orúkọ tẹ́ ń pè yẹn Ajagunmakadi, falling angel ni. Ah, oh my God, àròjà, ṣé o rí i pé o ti ń dọ̀tí wa? Ṣé orúkọ tí bàbá wa Mósè ń jẹ́ sórúkọ áńgẹ́lì tó ṣubú ni? Ọ̀tọ̀ ní fèdèfọ̀, ọ̀tọ̀ ní kéèyàn sọ pé èèyàn ń pe áńgẹ́lì. Ohun tí wọ́n fún yàn, orúkọ tí wọ́n fún yàn, ó lè má jẹ́ ti áńgẹ́lì bẹ́ẹ̀. Orúkọ yẹn ni wọ́n fún bàbá Orímọládé, orúkọ yẹn ni wọ́n fún Alfred Ajayi Akíntóbi. Èmi tí mo wà ń bí, gbogbo wọn tó mọ̀ mí, wọ́n á mọ̀ wípé ní etí olókùn mọ̀ ń jẹ́ El Samuel. El Samuel sórúkọ màláìkà wa ni. Ìtumọ̀ ẹ̀dẹ́ wà nínú ìwé Samueli, nítorí tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run. El Samuel, torí tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run. Samuel, ẹ lọ wò mo béèrè lọ́wọ́ Ọlọ́run. Now, tá a bá ti wá ní orúkọ míì tá a fi pè wá, ó ti wá di fallen angels, ó ti dà wọ́n áńgẹ́lì tó ṣubú. Ìwọ ló kó wa gbọ́rọ̀ o. Ọmọ tó bá sùn sọ́nà ló máa ń forí màmá ẹ̀gbẹ́ bọ̀. Now, lábẹ́ àkóso bó ṣe wù kó lè rí, ìbá dáa kó o dákẹ́ pátápátá tó o bá tiẹ̀ lè tender apology pé nǹkan tó ń ṣe ò dáa. Ó rán aṣọ oní gbogbo ọmọ Léfì kan wá máa rà ní iye kan kan máa wọ̀ ọ́ síbẹ̀ lágbára wà ní torí Ọlọ́run. Ẹ bá mọ̀ ṣe báyìí. Ó wá ṣe tán nísìn, olùfẹ́ kù ní sí anes ọmọ agbọ́ Jésù ni ẹ. Mo tẹ fẹ́ béèrè, district wo lẹ wà lágbọ́ Jésù? District wo lẹ wà lágbọ́ Jésù? Bóyá mo lè wá visit district yín lọ́jọ́ kan. Bàbá àdúrà ni bàbá ẹ̀, kò nítumọ̀. Olùfẹ́ kù, tó bá máa kú ní Séráfù, ó mú pé ó yẹ kó kú nínú Christendom pátápátá ni. Certificate ẹ tó gbà l'Àbújá, lọ tún memorandum rẹ sí. O lè dúró bí gúrúmọ̀rájì, o lè darapọ̀ mọ́ mùsùlùmí àbí nǹkan kan. Tí wọ́n bá ń correct wẹ̀, jẹ́ ká gbọ́ náà. Kí ló ṣẹlẹ̀ now? Wọ́n bí mi sínú Séráfù ni, bàbá mi, ìyá mi Séráfù ni níjẹ̀ṣà. Gbogbo program ẹni mò ń wò, ọ̀rọ̀ yìí ò nítumọ̀. Élì bí ọmọ méjì sí inú ìjọ, àwọn ọmọ méjèèjì ò padà wúlò fún Ọlọ́run, Ófínì àti Fíníàsì. Sẹ́ni wọ́n forí mi sọlẹ̀ sí Séráfù tẹ́ máa ń pariwo yẹn, tẹ́ máa ń fọ́ sọ́yà yẹn, rubbish ni o. Àìmọye ọmọ tán bí lọ́jẹ̀ tó jẹ́ pé ń bọ̀ jẹ́jẹ́ tí ọ̀tọ̀ jẹ̀ sí. Ẹ má bínú pé mo lo language yẹn. Ẹ tún Séráfù sí náà tí wọ́n bá bí yín síbẹ̀. Wọ́n bí àwa síbẹ̀ bọ̀, wọ́n bí àwa sínú Christian Baptist, First Baptist Church ní ìlú Ìjàyè, níbi tí wọ́n sin ẹni tó ní ìjọ yẹn sí, Bówẹ̀. Bówẹ̀, ibẹ̀ ni wọ́n bí àwa sí. Ṣùgbọ́n kò nítumọ̀ kán bí mi sọ́wọ́ Bówẹ̀ gan, kán bí mi sọ́wọ́ Bówẹ̀ fúnra lára rẹ̀ kó sọ mí lórúkọ, kò ní kí n jẹ́ ẹni tó pé tàbí ẹni tó mọ́. Wọ́n bí yín Séráfù yẹn lọ, ẹ kúrò lórí ẹ̀, ẹ yé sọmọ. Wọ́n bí yín Séráfù, ẹ̀ tún Séráfù sí náà. Àwọn tó ń mẹ́ńtọ̀ lálásọ ara, àwọn náà fẹ́ kó báyìí. Àwọn tó ń mẹ́ńtọ̀ nínú aláṣọ ara, àwọn náà fẹ́ kó báyìí. Ẹni bá ń gbọ́ ìsọ̀rọ̀ sí ẹ, wọ́n ti mẹ́ni tó jọ nínú àwọn gospel. Now be careful, beware. Má lọ gbé rẹ ṣubú lójijì náà. Lórúkọ Jésù, yóò dára fún gbogbo wa. Ẹni bá tún súnmọ́ àròjà, ẹ bá mi bá a sọ̀rọ̀ kó jáwọ́ nínú gbogbo nǹkan wọ̀nyí. Lórúkọ Jésù, àwọn ní ṣubú dẹrù ayọ̀nù. Ẹ jẹ́ á wà lálàáfíà. Ìjọ Kérúbù Séráfù a ní bàjẹ́, ìjọ Orímọládé kò ní bàjẹ́ o. Gbogbo ìjọ ọmọlẹ́yìn Kristi a ò ní bàjẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ Noah Ezekiel Àdúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ kí Kérúbù tún níyì, màmá wa Esther Abímbọ́lá. If not so, á ti dìgbà àkólẹ̀. Yóò dára fún gbogbo wa. God bless you all in Jesus' mighty name. Amen.